Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó ń wá kìsà, ọmọ ẹlẹ́ran tó ń jẹ́gùn. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fúnra.
Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fura.
Yorùbá, orílẹ̀-èdè tá a gbé bí mi o, ilẹ̀ tó ṣàn fún wàrà àti oyin. Iwájú ló yẹ kó pa ẹ̀bì tí ire sí o, ṣùgbọ́n lẹ́yìn lẹ́yìn la ń jẹ́ lọ Yorùbá.
Ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fura. Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fura.
Lọ́sàn fúnra ó já síná, àgbọ̀n òfúnra kò lóyin, ọ̀bọ òfúnra kò dènìyàn. Yorùbá, ìfúnra mà lóògùn àgbà o.
Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fura. Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fura.
Ẹ̀bẹ̀ mo bẹ̀ yín ẹ̀yin àgbààgbà o.
Ẹ jèbùrẹ́ o.
Mo bẹ̀ yín ẹ̀yin àgbààgbà o.
Ẹ jèbùrẹ́ o.
Káyọ̀nù síra wa ṣóhun ló tọ́.
Ẹ jèbùrẹ́ o.
Àìrìnpọ̀ a máa jọ máa jò níyàwó.
Ẹ jèbùrẹ́ o.
Ọmọ ìyá kan náà ṣáá ní gbogbo wa.
Ẹ jèbùrẹ́ o.
Pòfẹ́sọ̀ Bánjí ọmọ Akíntóyè o.
Ẹ jèbùrẹ́ o.
Àgbà tí òbí inú lọmọ rẹ̀ ń pọ̀ jọjọ.
Ẹ jèbùrẹ́ o.
Sunday Adéníyì ọmọ Adéyẹmọ.
Ẹ jèbùrẹ́ o.
Májàsọ́lá owó bàbá dámì o.
Ẹ jèbùrẹ́ o.
Ohun tó bá wẹ lẹ́nu kó fẹnu rẹ̀ sọ.
Ẹ jèbùrẹ́ o.
Ibi à ń lọ là ń kọjú sí.
Ẹ jèbùrẹ́ o.
Gbogbo ẹ̀yin ẹgbẹ́ Yorùbá Nation o.
Ẹ jèbùrẹ́ o. Ẹ jèbùrẹ́ o.
Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ kó lè dá.
Ẹ jèbùrẹ́ o.
Ẹ jèbùrẹ́ torí Ọlọ́run.
Ẹ jèbùrẹ́ o.
Ẹ jèbùrẹ́ torí Elédùmarè.
Ẹ jèbùrẹ́ o. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù la.
Ká ṣiṣẹ́ ká jọlá, ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Kélé pékélé ìjàgùdù láàrin ọkọ àtìyàwó gbọ́dọ̀ dán ìgbàgbé. Ó tó gẹ́ ẹjẹ́ tètè tọ́ kó má bàa dẹrọ nídìí láàrin lọ́kọ láya. Ó burú jẹ́ pé ọkọ lùyàwó ẹ̀ bẹ́ẹ̀ lu bàrà tàbí kíyàwó bọ́mọ dọ́ tàbí kò kọbẹ̀ mọ́kọ lórí. Ó bá rí bẹ́ẹ̀, ọpẹ́ ni fún Reverend Mrs Margaret Ọ̀dáwáyé ní Fẹ́tùrọ́tì lọ́nà ọba mi lò láti kọ̀wé kan àrà ọ̀tọ̀ tí yóò fòpin sí rògbòdìyẹ nínú ìdílé. Enough is enough on domestic violence lórúkọ ìwé náà. Gbogbo ẹ̀yin tọkọtaya nídìílé aláyọ̀ àtẹ̀yìntà ẹgbẹ́ lọ́kọ fẹ́yàwó, ẹ tètè máa bẹ́ẹ̀ fún kọ́pì tiyín ní The Booksellers Limited, Ìbàdàn àtìlú Àbújá. Tẹlifóònù wọn ni 08033229113 àti 08078496332. Amazon.com for free shipping àti Indigo Shelter Bookstore orílẹ̀-èdè Canada. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ kàn sí www.widowsadvocate.org, ó sì jẹ́ bulkbookstore.com. Enough is enough on domestic violence látọwọ́ Reverend Mrs Margaret Ọ̀dẹ́wáyé. Ẹ máa rà á o. Pékélé pékélé ìjàgùdù láàrin ọkọ àtìyàwó gbọ́dọ̀ dán ìgbàgbé.
Ọmọsí Global kórè wọ̀lú o. Orí lóye. Ẹ̀tàlẹ́ ẹ̀tàlẹ̀ pẹ̀lú fọkànbalẹ̀. Orí lóye. Ẹ̀kọ́lé ẹ̀ralẹ̀ pẹ̀lú ìdẹ́lọ́rùn. Orí lóye. Orí lóye ọmọọba. Orí lóye. Ọmọsim Global Concept, ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán nípa ká bá ní ralẹ̀ tàbí talẹ̀ tàbí ká bá ní kọ́lé tàbí ralé. Ǹjẹ́ Ọmọsim Global Concept tí mò ń ṣe nìyẹn. Èyí tẹ́ ẹ bá wá fẹ́ ralẹ̀, bóyá one plot, two plot, three plot tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá tiẹ̀ wá ń wá ilẹ̀ tó tóbi bíi 1 acre tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tí ẹ̀ ń wá ilẹ̀ tí ẹ lè kọ́ hòtẹ́ẹ̀lì sí, ilé ìwé ìgbàlódé, ilé ìwòsàn aládàáni tàbí ilé iṣẹ́ ńláńlá. Ẹ má dààmú jìnnà. Ẹ tètè tara ṣàṣà máa bọ̀ ní Ọmọsim Global Concept. Ilé iṣẹ́ tiwa fini lọ́kàn balẹ̀. Bí ẹ bá ti ń ralẹ̀ lọ́dọ̀ tiwa, kí ìwé ilẹ̀ yín sì máa pé pérépéré pẹ̀lú survey backup. Atakànmọ́lẹ̀ sí nọ́mbà 16 Pacific Lane, Shagari Village, nílùú Àkúrẹ́. Tàbí kí ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07039848569 tàbí 07046092484. Lẹ́ẹ̀kan sí: 07039848569 tàbí 07046092484. Ọmọsim Global Concept, ra ilé ralẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.
Yóò ṣe, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ọmọ Yorùbá Great TV pátápátá, gbogbo ẹ̀yin ọmọ olólùfẹ́ ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin olólùfẹ́ ọmọ Lúkà, mo kí gbogbo yín pátápátá láìpẹ́ ẹyọ kan. Mo kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin ìyá mi, mo kí onílé, mo kí àlejò, mo kí ọkùnrin, mo kí obìnrin, gbogbo yín ni mo kí pátápátá. Ẹ kú dédé àsìkò yìí, ẹ kú kó lè dá, ẹ kú kó má bàjẹ́ o. Gbogbo yín ni mo kí. Ọmọ Lúkà ni mò ń jẹ́ o. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ ní gbogbo ìgbà, kí ló ṣẹlẹ̀ yín èèyàn mi? Ẹ̀ wá lè ní ni ẹ wá ní àbí topic yẹn lẹ fẹ́ gbọ́? Adéyínká grandson is part of us. Ẹ o afẹjọ sọ̀rọ̀ fúnra wa lénìí ni. Ǹjẹ́ fún àǹfààní gbogbo ẹ̀yin tí ẹ ti kópa lọ́nà kan tàbí kejì nínú bí a ṣe ń múra fún ètò àṣekágbá ìsìnkú ìyá olóyè Sunday ọmọ Adéyẹmọ, ẹ jẹ́ fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín fún àdúrótì yín. Ṣùgbọ́n ó kù nìbọn ró o. Invitation òun rèé, ó ti dọ́dọ̀ wa ní rẹpẹtẹ. Ẹ o àti fáwọn tó yẹ ká fún, ṣùgbọ́n wá kú bá a ṣe fẹ́ débẹ̀ o, àròwọ ọkọ̀ o. A dúpẹ́ lọ́wọ́ àwọn tó nawọ́ sí wa lénìí.
Ẹ̀yin náà ẹ nawọ́ sí wa ká rówó ọkọ̀ pé ká lè lọ. Ọlọ́run á pọ́n yín lójú òní tì yín. Gbogbo ẹ̀yin tọ́lọ́run ń lò fún wa, gbogbo yín pátápátá, Ọlọ́run ò ní padà lẹ́yìn yín o. 50K, 100K, $220, $100, gbogbo ẹ bá ṣe lè fún wa, Ọlọ́run àtúbọ̀ gbà fún yín, ojú òní tì yín. Ẹ má jojú ó tì wá. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Láà ẹ jẹ́ ká kàn lọ agbami ètò. Mo dé bí mo ṣe ń dé, àpèjẹ má pè tànú ọmọlúkà. Yéè! Ṣé ẹ mọ̀ pé tá a bá ń sọ̀rọ̀, Yorùbá ní bá a bá ń sunkún, a máa ríran. Ní ọdún bíi 2 sẹ́yìn, brọ́dà wa kan wà tájọ wà nínú ìrìn àjò yìí, mẹ́ta mẹ́rin sẹ́yìn, let me put it that way. A jọ wà nínú ìrìn àjò yìí ní gbogbo yín, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ mọ̀ wọ́n. Ó ní nǹkan tó bí ọ̀rọ̀ tí mo fi gbé ọ̀rọ̀ lọ́dọ̀ ẹ̀ lénìí. Ó ní tó bí tí mo fi gbé ọ̀rọ̀ lọ́dọ̀ ẹ̀. Kí dẹ̀ ló mú mi gbé ọ̀rọ̀ lọ́bẹ̀ ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ẹ̀gbọ́n wa yìí ló ṣí létí. A jọ wà nínú ìrìn àjò yìí ni, ṣùgbọ́n nígbà tó dé level kan, ẹ̀gbọ́n wa yìí yapa, ó yà kúrò lọ́nà tó yẹ kó tọ̀. Ìdí tó dẹ̀ fi rí bẹ́ẹ̀ kò yé àwa, ṣùgbọ́n ìgbàgbọ́ mi ni pé bóyá ó ní tó rí. Tálẹ́ni tí mò ń sọ̀rọ̀ nípa òní Adéyínká Grandson. Wọ́n bá sọ nípa àwọn ọmọ Yorùbá tó tọ́lọ́run kùn ní ọpọlọ, tọ́lọ́run fún lẹ́bùn, kì í ṣe àsọdùn. Ìwé tí Adéyínká Grandson mọ̀, ìwé tó kà tó mọ̀, ọpọlọ tó ní, kì í ṣe àsọdùn. Nnamdi Kanu ò ní. Mi ò sọ láti insult àwọn ọmọ Ìgbò rárá. Nnamdi Kanu ò kì í ṣe messiah fáwọn ọmọ Ìgbò, as well as Adéyínká Grandson is not messiah fún ọmọ Yorùbá. Ṣùgbọ́n Ọlọ́run lo àwọn méjèèjì, they are both intelligent, but ìkan fún wà more intelligent jù kan lọ. Ṣé wàá rí brother wa Adéyínká Grandson, Ọlọ́run wá pọ́n lé débi pé òun tún wá ní correct ẹ̀bùn. Ẹ̀bùn yẹn ní agbára débi pé kò dìgbà tán bá sọ fún yín kẹ́ tó mọ̀ pé Ọlọ́run ó fún ẹni ní ẹ̀mí ọgbọ́n, ó fún ní ìmọ̀, ṣùgbọ́n dàbẹ́ ni pé kò ní òye. Ìdí téèyàn fi máa ń gbàdúrà lọ́dọ̀ Ọlọ́run nìyẹn pé ìwọ Ọlọ́run o, fún mi ní ọgbọ́n, fún mi ní ìmọ̀, kó o bá mi fi òye kó o fi lé lórí, torí pé méjì yẹn ò lè dáṣẹ́ ṣe láìsí kó o bá ní mẹ́tẹ̀ẹ̀ta: ọgbọ́n, ìmọ̀ àtòye. Ọgbọ́n àtòye ó sọ kálẹ̀ wá bí òbí kọmọdà òbí bó ṣe kọ́ nìyẹn. Ọgbọ́n kò lè gbé parí, àwa tá a mọ̀ nípa orin la mọ̀ tó ṣẹlẹ̀ ńbẹ̀. Ọgbọ́n, ìmọ̀ àtòye ló fẹ́ sọ. Ọgbọ́n, ìmọ̀ àtòye sọ kálẹ̀ wá tó fẹ́ kọ́ nìyẹn. Ọgbọ́n, ìmọ̀ àti òye. Òye Adéyínká Grandson yìí pé ibi tó ń roko sí kò sọ́nà ńbẹ̀. But tá a bá ní parọ́ fúnra wa, tá a bá ní tanra wa jẹ, gbogbo wa la mọ̀ wípé ní òtítọ́ àti òdodo, Adéyínká Grandson ó fi taratara ó jà fún ìjà ọmọ Yorùbá, ṣùgbọ́n ó ṣìnà. Ẹ má jà tanra wa jẹ. Kí ni mo sọ? Ó ṣìnà. Brọ́dà wa yẹn ṣìnà. Now mo ń bọ̀. Ẹ̀yin tẹ́ ń darapọ̀, ẹ máa bá mi tẹ̀, ẹ máa like ẹ ní TikTok, ẹ máa like ẹ. Ẹ jọ, Ọmọlúkà lórúkọ mi o. Ẹ̀yin tẹ́ ń béèrè, ẹ ṣé, God bless you. Ẹ Ọmọlúkà tí ò pé méjì, ẹ ṣeun. Kí ló ṣẹlẹ̀? Àwọn kí ló dé? Facebook ẹ yọjú lè ní ni. Ẹ gbà mí kẹ́ ẹ. Akeem Olúwadámiláre, kí ló ń ṣẹlẹ̀? Ẹ pín ètò yìí ni àbáwọn èèyàn mọ̀ pa ti bẹ̀rẹ̀ ètò. Ẹ̀rù mà dé bà mí kẹ́ ẹ. Àti TikTok gan máa ní kẹ́ ẹ. Eléyìí má lágbára o. Èé, kí ló ń ṣẹlẹ̀? Àbí ká stop ètò ni, ká kúkú máa lọ, ká mọ̀ pa àṣetò.
Àbí èèyàn mẹ́rin, kí ló ṣẹlẹ̀? Ṣé wọ́n flag wa ni? Wọ́n flag wa ni? Ó yá, ẹ pín, ó yá, ẹ pín. Facebook, kí ló ń ṣẹlẹ̀? Ẹ bá wa pín. Ṣé wọ́n flag wa ni? Ó yá, ẹ máa like ẹ, please. God bless you. Adéyínká Grandson, nígbà tó máa gbèsè ẹ̀ dé, nígbà tí brọ́dà wa yẹn kọ́kọ́ bẹ̀rẹ̀, ó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣí àwọn ọmọ Yorùbá létí. Ó ṣe iṣẹ́ yẹn débi wípé inú tèmi gan dùn yìí pé èèyàn rèé, Ọlọ́run bu eléyìí lọ́gbọ́n, ó bu nímọ̀, ó bu lóye. Ṣùgbọ́n gbà tó dé level kan, brọ́dà wa ṣe mistake, ó ṣìnà, ó gbabi tí ò yẹ kó gbà. Gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ nínú yín lẹ́ni tẹ́ ẹ ṣe gbabi tí ò yẹ kẹ́ ẹ gbà, ọ̀pọ̀lọpọ̀ nínú yín lẹ believe pé àfi tọmọ Yorùbá bá ṣe president ní Yorùbá ṣe lè free. Àwọn kan dẹ̀ believe pé kò nídìí pé Yorùbá free, tọmọ Yorùbá bá ṣáà ti ṣe president, ó ti tán, bí irú daddy wa Jídé Kòsọ́kọ́. He said it. Adéyínká Grandson, lẹ́yìn tó polongo pé Yorùbá gbọ́dọ̀ dúró, ó wá padà wálé, ó sọ wípé àyàfi tí Tinubu bá jẹ president Nàìjíríà. But the question is this: tí Tinubu bá jẹ president Nàìjíríà, will that solve the problem of Yoruba people? Will that solve the problem we are facing in Yoruba land? Láti ọjọ́ tí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó ti di president Nàìjíríà, ẹ̀ pé program iṣẹ́ ẹ jọ̀ọ́, mo challenge yín, ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí àtẹ̀yin tẹ́ ẹ súnmọ́ Adéyínká Grandson, ẹ bá mi béèrè wípé kí ni àyípadà tá a rí? Ẹ̀yin tẹ́ ẹ súnmọ́ Adéyínká Grandson, ààrẹ àbí Kúrúmí kankan fò Kúrúmí, brother mi, ẹ bá mi sọ fún Adéyínká Grandson pé ṣó ń fetí ẹ̀ ṣó fi ń gbọ́ ohun tó ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà lọ́wọ́lọ́wọ́? Pé ṣó ń fetí ẹ̀ ṣó fi ń gbọ́ ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́, tí wọ́n ń wọlé Yorùbá, tí wọ́n ń pa ọba lórí ilẹ̀ ọba, tí wọ́n ń pa ilé tí òṣọba, tó ń pa jòyè, tó ń jí ọmọdé gbé, jí àgbà gbé, pé ṣó ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ o? Ẹ bá mi bí Adéyínká Grandson, ẹ bá mi béèrè lọ́wọ́ ẹ̀ pé ǹjọ́ ń gbọ́? Bàbá ẹ̀ tó lóun fẹ́ kó di president ti di president o, ṣùgbọ́n tó wá ń ṣẹlẹ̀ rèé o. Ẹ bá mi sọ fún yín pé ṣé ó ń gbọ́ oye tí bag of rice dà? Ẹ bá mi bí léèrè wípé ṣó ń gbọ́ oye tí epo dà? Ẹ ṣe àlàyé fún lẹ́kùnrẹ́rẹ́ níbi tó bá wà. Mi ò sọ wípé bí gbogbo ẹ ṣe rí pé I am not nailing it to anybody, I am not blaming it to anybody, but I am blaming it to the root and foundation of Nigeria. Bọ́dẹ̀ mi ti sọ lánàá, this is how it will be. Bó ṣe máa máa lọ nù, kó máa lọ bẹ́ẹ̀, kò lè change, kò lè wálẹ̀, kò lè parẹ́, ó máa máa lé sí ni. Ṣùgbọ́n àwa sọ ńgbà yẹn, ìyàtọ̀ tó wà nínú àti Adéyínká Grandson ni pé àwa sọ fún Adéyínká Grandson yìí pé brother wa, ibi tẹ́ ẹ lọ kò sọ́nà bẹ́ẹ̀. Becoming the president of ọmọ Yorùbá, becoming the president will not solve the problem on ground. Let us fight this battle and once and for all. Kóníkálukú sí ní ara ẹ̀. And I will keep on telling our people. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ìjà tá à ń jà yìí, a sọ pé dandan pé kó jẹ́ ti oní jàgídíjàgan tàbí kó jẹ́ ológun kájagun. Èmi ò gbàdúrà ẹ̀. Ìtẹ́mi ń sọ ni wípé we want to go on our own way. We want it to be peaceful. Oníkálukú lọ nílò tiẹ̀ pẹ̀lú ayọ̀ àtàlàáfíà, kó má sí jà. Mo máa ń tẹnu mọ́, obì aláwẹ́ mẹ́ta òun ní Nàìjíríà. Ọlọ́run ti pín fúnra ẹ̀, kò yẹ kó dìjà ọmọ ìyá mẹ́ta. Ọlọ́run ti bá wa pín pẹ̀lú omi, kò yẹ kó dìjà fọmọ ìyá mẹ́ta. Kò sí reason tó fi yẹ kíjà wáyé. In tó tọ́ sóníkàlùkù, Ọlọ́run ti ṣe fún un. Ìdí tí mo ṣe ń tẹnu mọ́ eléyìí ni pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn bí Adéyínká Grandson náà ti ṣìnà. Àwárí brother wa báyìí, wọn náà tì mọ́lé. Ibi tó dùn mí dé ní pé Adéyínká Grandson, pẹ̀lú bó ṣe jà tó fún Tinubu, bó ṣe pariwo tó, By now, mo lérò pé ó yẹ kán tí Tinubu ti pàṣẹ kán ti wá bail ẹ, kán ti gbà ẹ́ jáde, kó ti free from the hands of the people that arrested you. That is my expectation, my brother Adeyinka Grandson. Ẹ solicit, ẹ pariwo, kódà ẹ ṣépè fáwọn kan, ẹ bú àwọn kan, ẹ pa àwọn kan lórúkọ. Àwa tá ti ẹ̀ gbànú agitation yìí, tá a dúró lórí pé kì í ṣe presidency ní solution. Ó lórúkọ tẹ́ ẹ pè wá. There was a time you listed the names. Ẹ bẹ̀rẹ̀ sí ní pè wọ́n lórúkọ: this so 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 person is Igbo, this so so person ọmọ Fúlàní, this so so person is this. You mentioned my name and you said I am a typical Yoruba, but I am hungry. What do you call it? You say I am hungry. Ebi ń pa mí. So I don't care. But you are my brother whom I love so much. Nígbà tó ń gbé yín lọ sínú custody, I knew what I do. Tí gbogbo ìgbésẹ̀ tí mo gbé náà, gbogbo nǹkan tí mo ṣe. Tábẹ̀ sí ní pariwo pé Adéyínká Grandson must be out torí iṣẹ́ tó ṣe. Wọ́n kàwé, ó dẹ̀ wà expose. Kàkà kẹ́ ẹ jẹ́ kí ìwé tẹ́ kà, kẹ́ ẹ jẹ́ kó wúlò sí ọ̀nà yìí ní ti òtítọ́ àti òdodo, Tinubu lẹ fi ń support, tẹ fi ń pariwo fún. Now Tinubu is the president of Nigeria, getting to 8 to 9 months now. Yet you are still in the custody of the British or Scotland. Àwọn tó arrest yín, ẹ ṣe wà ní kóló wọn, wọn ò tí ì fi yín lẹ̀. Adéyínká Grandson, inú tèmi ò dùn. Ẹ pọ̀ bẹ́ẹ̀ tí gbogbo yín ṣìnà lọ. Báwọn kan ṣe ṣìnà tán tẹ̀lé onídọ̀tí tó pera àwọn lónítìrí, báwọn kan ṣe ṣe àṣìṣe tán tẹ̀lé lọ nìyẹn. Torí pé kí ni? Ọ̀pọ̀lọpọ̀ yín ló jẹ́ pé ojú inú yín ó ti fọ́, títa gan agbára lẹ fi ríran, ẹ fi kankan ẹ kò wúlò fún yín. Yorùbá dẹ̀ ní ojú inú lejò lò, etí inú lejò lò, etí inú, ojú inú lejò lò tó fi ríran. Gbogbo wa pátápátá ló yẹ ká understand ìrìn àjò tó wà nílẹ̀ yìí. I keep on telling you, how do you expect someone to be the president of Nigeria? Ẹ dey expect pa á wish pé kí Nàìjíríà pín. Ẹ má tanra yín jẹ. Adéyínká Grandson, ẹ pa o, kì í ṣe Adéyínká Grandson nìkan, gbogbo ẹ̀yin tẹ́ ti ṣìnà lọ. People are suffering. Ìyà ń jẹ àwọn èèyàn. Solution to this is total disintegration of Nigeria, total dissolution. There is nothing that can save anybody in this Nigeria than ká pín kóníkálukú ṣe tiẹ̀. Kò sí, because ẹ ti tíra, ẹ ti gbìyànjú. Àwọn ológun gbàjọba, ológun gbàjọba, wọn ò rí kankan ṣe. Àwọn alágbádá náà dé, wọn ò rí kankan ṣe. Wọn ní kí fìdí ẹ ṣe wò, fìdí ẹ náà ṣe, wọn ò rí kankan ṣe. Kàkà bẹ́ẹ̀, ó ń bàjẹ́ sí ni, ó ń worse sí ni. It's getting worse and worse and worse and worse every day, every week, every month, every year ló ń bàjẹ́, ló ń burú sí. Ẹ má jẹ́ ká tanra wa jẹ. Ẹ̀yin tẹ́ ẹ ṣìnà lọ, I think this is the right time. Let everybody come together. Àti rí tó wà nílẹ̀ sí pé ká pín lọ́nà gbogbo yín, àti tẹ́ bá fẹ́ ṣèké. Mo dẹ̀ ń sọ fún yẹn, mọ́ tìjú, ọ̀rọ̀ yóò sọ̀rọ̀ tìjú. Ara ìṣòro tí ìran Yorùbá dẹ̀ nírè o. Yorùbá rí òtítọ́, ẹ mọ òtítọ́, ṣùgbọ́n torí pé ẹ fẹ́ prove pé ju ẹni tẹ́ fẹ́ sòtítọ́ fún lọ, ẹ wàá kọ̀, ẹ ní jẹ́ sọ òtítọ́ yẹn. Àìsòtítọ́ yín á wá máa fa ìfàsẹ́yìn, á máa ba nǹkan jẹ́. Majority àwọn tó ń tẹ̀lé Onítìrí Dúpẹ́, majority wọn ni wọ́n ti padà lẹ́yìn Dúpẹ́, tí wọn ò tẹ̀lé Dúpẹ́ mọ́. Ṣùgbọ́n ìtìjú àti pé ṣèbáwa náà ni kò jẹ́ kán lè padà sọ́nà tó yẹ kán padà sí. Wọ́n wá dúró, wọ́n láwọn dá dúró, wọ́n láwọn á máa ṣe tiwọn, àwọn tí ẹ̀ ní dá sí Yorùbá Nation mọ́. Ọlọ́run tó fi sí ẹ lọ́kàn, ìwọ mọ̀ ni. Bíbélì sọ yìí pé ègbé ni fún ẹni náà tó fọwọ́ kan ohun èlò ìtúlẹ̀ tó tún bojú ẹ̀yìn láyé kámárì.
Ti rí òtítọ́ yìí pé kò sọ́nà lọ́dọ̀ Onítìrí, lọ́dọ̀ Dúpẹ́, tẹ́ ẹ padà sẹ́yìn pé rárá, mi ò lè tẹ̀lé ọmọbìnrin yìí mọ́, tẹ́ ẹ wá kọ̀, tẹ́ ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa, kẹ́ ẹ padà wálé pé ẹ má bínú, ẹ jẹ́ ká jọ ṣiṣẹ́ yìí, ká jọ bára wa sọ lọ́tún lọ́sì ní ìtùbí ìlùbí, ká dẹ̀ jọ máa tẹ̀síwájú nínú ìrìn àjò yìí. Tẹ́ ẹ kàn, mò ń sọ fún yín, ẹ padà. Tẹ́ ẹ bá padà, ẹ ń ṣẹ̀ sọ́lọ́run, ẹ ń ṣẹ̀ sí ìran Yorùbá, ẹ ń ṣẹ̀ sọ́rọ̀ ìran ọmọ káàárọ̀ òjíire. Òtítọ́ lèmi ń sọ fún yín ni. Olórí bàbá mi yẹn ló kó ní òtítọ́ lọ̀rọ̀ yìí o, òtítọ́ náà ni òtítọ́, òtítọ́, òtítọ́ lọ́lọ́run bàbá mi. Mo rí nǹkan á ìyàwó ẹ̀jọ̀ táyì ó dẹ̀ kí mo rí nǹkan ṣá. Òtítọ́ àmọ́ gbéni lékè. Òjò ló rọ̀. We praise God. First in the year, ṣé first ní àbí second? First, thank God. So àwa máa bára wa sòtítọ́ ní bó ti tọ́ àti bó ti ṣe. Ọ̀rọ̀ yìí ò ń sọ̀rọ̀ pé ká bára, we don't need to fight each other. Kí la fẹ́ bára wa jà fún? Tẹ́ ẹ bá máa gbọ́rọ̀ lẹ́nu Adéyínká Grandson, á ní wọ́n kó Yorùbá lẹ́rú, á ní wọ́n fìyà jẹ Yorùbá, á ní gbogbo ẹ̀tọ́ Yorùbá, á ní wọ́n fi, á ní wọ́n lò. Thank God, majority àwọn findings táwa ṣe jáde lẹ́nu, Adéyínká Grandson ló put wa through gan, tá a fi lè mọ gbogbo ẹ̀ bọ́n ṣe ń find out ẹ̀, tá a fi mọ̀ èyí tá a rí mú lọ́dọ̀ ẹ̀, èyí tó fúnra wa put wa through pé do it this way, táwa dẹ̀ tẹ̀lé, tá a dẹ̀ ṣe é, tó dẹ̀ jẹ́ pé bẹ́ẹ̀ lórí. Ìjà tó ń jà ní pé ìyà ń jẹ ìran ọmọ Yorùbá, Yorùbá must be free. Ìjà táwa ń jà ní pé ìyà ń jẹ Yorùbá, Yorùbá must be free. But the difference was that ìwọ sọ wípé àfi tọmọ Yorùbá bá di president kán padà sí regional government. Ìwọ, if that is what you are saying. Àwa dẹ̀ sọ pé bọ́mọ Yorùbá bá tiẹ̀ di president, kò yí nǹkan kan padà láyéláyé. The only thing is, ẹ jẹ́ ká pín. Ṣé ẹni pé ìyàtọ̀ wà nù méjèèjì? Ẹ jẹ́ ká pín àti pé ẹ jẹ́ ká jọ máa ṣe, ká sì jọ máa jẹ́ orúkọ, ṣùgbọ́n kálukú máa ṣe ìjọba ẹ̀. Ìyàtọ̀ wà nù méjèèjì. When we are talking of restructuring or regional government, ìyàtọ̀ wà nù ẹ̀. Èmi fúnra mi mo sọ, tó bá sọ pé ká gba restructuring, àgbà kò sí tó burú bẹ́ẹ̀, ṣùgbọ́n mò ń sọ, mò ń tún sọ wípé ìyàtọ̀ wà nù restructuring àti total dissolution. Tẹ́ ẹ bá restructure, for example now, United Kingdom is a country under the prime minister tó wà lọ́wọ́ as the overall head, but nínú United Kingdom, country mẹ́rin ló wà ńbẹ̀. Wọ́n ní England, wọ́n ní Scotland, wọ́n ní Northern Ireland, wọ́n dẹ̀ ní Wales. Country mẹ́rẹ̀ẹ̀rin yẹn, ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n. Wọ́n ní flag, oníkálukú ló ní flag ẹ̀ lọ́tọ̀, oníkálukú wọn ló ní national anthem ẹ̀ lọ́tọ̀, kódà oníkálukú wọn lówó tiwọn lọ́tọ̀ọ̀tọ̀, local currency wọn wọ́n ní. Ṣùgbọ́n tó wá wà ńbẹ̀ ni wípé bọ́n ṣe jẹ́ country ọ̀tọ̀ọ̀tọ̀, wọ́n ṣe jẹ́ orí, wọ́n jẹ́ country kan but different nations under one country. Èmi ni mo sọ fún yín, tó o bá jẹ́ ọmọ England, passport ẹ ó gbé ẹ wọ, as far as tó bá ti jẹ́ UK passport, ó gbé ẹ wọ Scotland bó bá ṣe wù ẹ́ ni o. You don't need visa. Tó o bá fẹ́ ti England wọ Scotland, o ò need visa. Tó o bá fẹ́ ti Scotland wọ Wales, o ò need visa. Tó o bá fẹ́ ti Wales tó fẹ́ wọ Northern Ireland, o ò need visa. Wà wọlé because you are a citizen. Ṣé ẹ ti rí yàtọ̀ tó wà ń bẹ̀? Ní àwọn àkójọpọ̀ àwọn orílẹ̀-èdè tó wà ní Europe tó ń pè ní European Union, kò sí kankan nínú gbogbo European Union yẹn tó bá ti jẹ́ passport wọn ló lò, ó nídìí visa àti lọ́bẹ̀. Ṣùgbọ́n tó o bá ní passport UK, tó o bá lọ àwọn country kankan, àwọn country kan wà tó jẹ́ pé wọ́n á demand visa lọ́wọ́ ẹ̀, wá gba visa kó tó lè wọbẹ̀, either visa on arrival or kó process visa ẹ kó tó gbéra. Ṣé ẹ ti rí yàtọ̀ tó wà nínú méjèèjì? Tí ẹ bá sọ pé restructuring, tá a bá wà nínú Nàìjíríà yìí, tẹ́ ẹ sọ pé restructuring, ó mì pé Fúlàní sì máa láyè àti wọ ilẹ̀ Yorùbá ńgbàkigbà kan bá fẹ́. Ìgbò máa ráyè àti wọlé Yorùbá nígbàkigbà kan bá fẹ́. Yorùbá dẹ̀ máa ráyè àti wọlé Ìgbò nígbàkigbà kan bá fẹ́. Ẹ ti rí kan tá à ń sọ.
Ìtawà Yorùbá dẹ̀ ń sọ ní pé a fẹ́ ní total agbára. We want to have dominion, total dominion, total control on our borders. Kí irúkírú ọbẹ̀ wọ kó má máa wọ ilẹ̀ Yorùbá mọ́. Ìjà táwa gbé dání nìyẹn. Tí ẹ bá wá sọ̀rọ̀ resources, tẹ́ sọ̀rọ̀ regional government, how are we going to do it? Àìní control lórí border wa, òun náà ṣe ń kó irúkírú wọlé. Wọ́n kó ìbọn wọlé, ìbọn tó fẹ́ fi ṣekú pa ọmọ Yorùbá, ìbọn tó fẹ́ fi kidnap ọmọ Yorùbá, ìbọn tó fẹ́ fi bà oko yín jẹ́. Wọ́n kó wọlé because there is no control in the border. It's one country, one nation, as it is called by those people calling themselves leaders. Wọ́n ní one nation ni. Wọ́n dẹ̀ wọlé bó ṣe wù wọ́n. Mọ́tò agbára láti Sókótó a máa bọ̀ tààrà sílẹ̀ Yorùbá. Á dẹ̀ kó ohun tó wù ú, á kó ìbọn, á yà lọ́nà, á kó ata, á kó ọmọ Fúlàní, wọ́n á load gbogbo wọn, wọ́n á máa bọ̀ nílẹ̀ Yorùbá. No border control. Wọ́n á dẹ̀ wọlé Yorùbá bó ṣe wù wọ́n. This is what we are talking about. This is what we don't want. Bọ́tà bá jẹ́ o ò lè gbéra sẹ́yìn láti Nàìjíríà kó o lóun lọ sí Cameroon, wàá gba visa. Tó o bá gbéra Nàìjíríà tó o fẹ́ lọ sí Kenya, wàá gba visa. Tó o bá fẹ́ lọ sí South Africa, o fẹ́ lọ sí Namibia, o fẹ́ lọ sí Rwanda or Burundi, wàá gba visa kó tó wọbẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé àwọn country tí mò ń dárúkọ wọ̀nyí, wọn ò tó Ọ̀ṣun State, wọn ò tó Èkìtì State, yet wàá gba visa kó tó lè wá rí wọn. They are independent nation. Wọn ò bí ẹdá kó déédéé wọbẹ̀. Tí wọ́n bá gba ẹ̀mú, wọn á ju ẹsẹ̀ wọn tàbí kán deport ẹ wá. Ọ̀pọ̀ pàwọn kan wá kéèyàn wá sọ́dọ̀ wọn o, wọ́n wá ṣiṣẹ́ kan wá invest, but yet wọ́n secure border wọn as independent nation. Kò dẹ̀ síjà nínú gbogbo tá à ń sọ yìí. All we are looking for is peaceful disintegration, peaceful dissolution. Kò yẹ kó sí ìjà, kò yẹ kó sógun. Ọlọ́run ti bá wa pín. Ẹ jẹ́ kó ní kálukú ṣe tiẹ̀ bó ti tó àti bó ti yẹ. Ẹ wo fídíò yìí ní kánmọ́kébé. Ẹnìkan bá mi sọ̀rọ̀ yìí jáde. Bàbá, fídíò yìí ti pẹ́ o. Ẹ sáré wo fídíò yẹn. Ẹ má bínú, ẹ̀yin tẹ́ ń wò mí.
History is rife with examples of countries that have successfully separated and developed economically. The USA, for instance, split from the UK in 1776 and has since grown into one of the world's leading economies. Belgium, too, separated from the Netherlands in 1830 and has thrived since then. And who can forget Singapore, who split from Malaysia in 1965, allowed it to transform into a global financial hub. One might argue that separation is an avenue for healthy competition for development. Cases in point are Singapore and Malaysia, India and Pakistan, and the triad of Norway, Denmark, and Switzerland. Each of these separations has led to a surge in development, with each nation striving to outdo the others. In the course of history, several nations have chosen the path of peaceful separation. East Timor, for instance, split off from Indonesia in 2002, marking a new chapter in its history. Similarly, Ireland severed ties with the United Kingdom in 1921, leading to the establishment of the Irish Free State. In 1944, Iceland chose to peacefully separate from Denmark, demonstrating that nations could part ways without resorting to violence. This tradition of peaceful separation was also evident in 1905 when Norway and Sweden decided to go their separate ways. One of the most notable examples, however, is the partition of the British India Dominion into India and Pakistan in 1947. Although plagued by communal violence, the actual process of partition was carried out through peaceful means, highlighting that even in the most challenging circumstances, peaceful separation is possible. These examples underscore the fact that nations can honorably separate from each other, fostering an environment of mutual respect and understanding. But let's not forget, separation is not about war. It's about recognizing when a union no longer serves its purpose and making the decision to opt out, just as Ireland did with the United Kingdom in 1921, and as Iceland did with Denmark in 1944 with remarkable ease. It's about giving peace a chance and separating honorably. Countries have also found power in rejecting the names imposed on them by colonizers. Burma became Myanmar, Upper Volta transformed into Burkina Faso, and Gold Coast emerged as Ghana. Each of these nations took control of their identity, and in doing so, set the stage for their own development. So what does all this mean for Nigeria? It could mean that a peaceful separation is the key to resolving the current ethnicity crisis and spurring economic development. It could mean that a friendly competition between the North, West, and East could lead to significant progress for all.
In summary, history shows us that peaceful separation can lead to economic development and resolution of ethnic crises. It shows us that there's nothing wrong with opting out of a union that no longer serves its purpose, and that doing so can, in fact, lead to a surge in growth and development. It shows us that taking control of one's identity, as many countries have done by rejecting their colonial names, can be a powerful catalyst for change. This, then, could be the roadmap for solving the Nigerian ethnicity crisis and spurring economic development. It's a path that requires courage and conviction, but one that could lead to a brighter future for all Nigerians. As we continue our exploration, we must understand that this proposition is not just a call for separation but a comprehensive plan, a clarion call for Nigeria to embark on a transformative journey. The potential benefits of separation and restructuring are vast, and they include fostering lasting peace, regional autonomy, and collective prosperity. This transformative journey is about acknowledging the past, understanding the present, and shaping a better future. It's about recognizing that unity does not necessarily mean uniformity, but can also mean diversity in unity. It's about understanding that separation does not necessarily mean disintegration, but can also mean restructuring for better functionality. As we move forward, it's crucial for Nigeria to consider these possibilities, to weigh the potential benefits against the potential drawbacks, and to make decisions that serve the best interests of its people. This is not just a journey for Nigeria, but a journey for every Nigerian, a journey towards a brighter future, a journey towards a new dawn.
Ẹ gbọ́ gbogbo àlàyé tí wọ́n ṣe yẹn. Fídíò yìí ṣàlàyé àwọn country tó ti pín. Ó dẹ̀ ní wọ́n dìídì ṣe fídíò yẹn nítorí Nàìjíríà ni. Ẹni yẹn dẹ̀ ń give àwọn example yìí pé wọ́n bá ń sọ̀rọ̀ pínpín, kò yẹ kó mú ìjà dání ní Nàìjíríà, pé it may be the solution to the problem of Nigeria. Ẹni tó dẹ̀ ń sọ̀rọ̀ kì í ṣe ọmọ Nàìjíríà. It possibly may be the solution to Nigerian problem. Ó wá give àwọn examples àwọn country tó separate. Ó bẹ̀rẹ̀ látòrí America. America is part of UK tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n separate kúrò, wọ́n dẹ̀ ń dájọba ara wọn ṣe. Canada is part of UK, wọ́n separate, wọ́n dájọba ara wọn ṣe. Ó sọ̀rọ̀ lórí India. India as a country, Pakistan jáde kúrò nínú wọn páwọn fẹ́ máa dá tiwọn ṣe, wọ́n dẹ̀ ń dá ṣe láì jà, láì fa wàhálà, láì fàjọgbọ̀dù. Lẹ́ni oníkálukú wọn náà ń ṣe dáadáa láì ara wọn economically. Ó sọ̀rọ̀ nípa Malaysia àti Singapore. Singapore jáde nínú Malaysia. Lẹ́ni tó bá ń sọ̀rọ̀ àwọn orílẹ̀-èdè tó ṣe tọrọ ajé wọn rú gọ́gọ́, tó ṣe rọ̀ṣọ̀mù jù, Singapore is part of them. Malaysia náà ò dẹ̀ ṣe fọwọ́ rọ́ sẹ́yìn, wọ́n dẹ̀ jọjọ ń ṣe lọ, oníkálukú ń ṣe tiẹ̀. Ó dárúkọ wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn orílẹ̀-èdè bẹ́ẹ̀ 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 tí ò dẹ̀ níjà nínú. Pé kí ló wá yẹ kó mú ìjà dání ní ti Nàìjíríà? For the fact àwọn orílẹ̀-èdè tó sọ wọ̀nyí, ó ní majority wọn ló dẹ̀ jẹ́ pé in terms of economy wọn ò tó Nàìjíríà. Kí ló wá yẹ kó mú jà dání? Kí ló wá yẹ kó fogun? Kí ló yẹ kó fa wàhálà? Pínpín may be the solution to Nigerian problem, and this is what we have been saying, that the way things are going, kò sẹ́ni tó lè túnṣe except we are deceiving ourselves. Kò sẹ́ni tó lè tún Nàìjíríà ṣe, kò sí mẹ̀sáyà tó lè túnṣe, àfọ Ọlọ́run ọba nìkan ló tí inú Ọlọ́run bá yọ sí pé mo fẹ́ túnṣe nìkan. Ọlọ́run ò dẹ̀ ní sọ̀kalẹ̀, èèyàn lálò. But bí Nàìjíríà ṣe rí, Ọlọ́run fúnra rẹ̀ ò yọ́nú sí Nàìjíríà mọ́. Ìdùnnú Ọlọ́run ni pé ká pín, kóníkálukú ṣe tiẹ̀, and that is what we are talking about. Upon that, ẹ̀yin kan rí Nàìjíríà táwa nú ẹ̀yìn báyìí, àwa tá à ń sọ ẹ̀rí wa bí ọ̀tá Nàìjíríà, whereas èmi o, I don't care. Àwọn grandma wa ní I don't care, I don't care. This is Nigeria. Separation, pé ká pín, kò ń ṣe, kò yẹ kó mú jà dání. Gbogbo tó tọ́ sóníkálukú, Ọlọ́run ti ṣètò ẹ̀, ó ti pín fúnra ẹ̀. Odò tọ́lọ́run fi pín wa, Ọlọ́run tó ṣètò odò yẹn tó jẹ́ kó sun bó ṣe sun yẹn, ṣe rò bóyá Ọlọ́run ò mọ ohun tó ṣe ni? Ọlọ́run mọ ohun tó ṣe. Olórí yẹn ó lọ́lọ́run mi mọ ohun tí ó ṣe o, Ọlọ́run wa mọ ohun tí ń ṣe, Ọlọ́run wa mọ ohun tó ń ṣe o, Táyé wa yóò fi dára. Ọlọ́run mọ̀ náà, ó fúnra ẹ̀, ó ṣètò, ó ní tó ẹ̀yin ẹ̀yà báyìí, ibi ni kẹ́ ẹ gbà, ó gbómi yẹn gbàbẹ̀, ó fi pín wa. Ẹ̀yin báyìí, ibi ni kẹ́ ẹ gbà, ó gbómi yẹn gbàbẹ̀, ó fi pín wa. Èmi dé boundary, mo dé bèbè etí odò Ọya tó ń sọ yìí, mo dé bèbè ẹ̀. Ìlú tó wà ní boundary yẹn, ìran Yorùbá lónìí, èdè Yorùbá ni wọ́n ń sọ. Immediately tó bá ti cross omi yẹn sódì kejì, ó lè gbọ́ Yorùbá lẹ́nu wọn mọ́, wọn ò sọ Yorùbá mọ́. Mo dé Jẹ́bà, mo wo ààfin kábíyèsí ọba Jẹ́bà, mo wo ààfin ẹ, mo ráwọn olóyè ẹ, wọ́n tẹ̀lé mi àjọdé di River Niger. Mo ya fọ́tò, mo ṣe fídíò mbẹ́, ó wà lórí online, kì í sọ̀rọ̀ àsọdùn. Létí bèbè odò Ọya, mo kọrin yẹn mbẹ̀jọ́ náà lọ́hùn. Àwa débẹ̀, Ọlọ́run ti pín pẹ̀lú omi yẹn. Tẹ́ bá ti dé tí omi yẹn, máa gbọ́ Yorùbá ni, èdè Yorùbá ni wọ́n ń sọ. Kábíyèsí wọn bá mi sọ̀rọ̀, èdè Yorùbá ló sọ pọ́nbélé, Ọ̀yọ́ pọ́nbélé náà sọ. Ṣùgbọ́n tẹ́ bá cross omi yẹn, tẹ́ kọjá sódì kejì lọ́hùn, ẹ ti wà ní north ní, ẹ lè gbédè wọn mọ́, èdè north ni wọ́n máa máa sọ. Either Nupe or Fúlàní lẹ máa máa gbọ́. Kí lẹ tún wá? Ẹ̀rí wo lẹ tún wá láti prove fún yín pé Ọlọ́run fúnra ẹ̀ ti pín kínní? Ṣùgbọ́n I will keep on telling you, ah, baba, I will keep on telling you wípé Nàìjíríà tá a wà nú èyí, àwọn olówó wa, àwọn olórí wa, àwọn gangan ni ò fẹ́ ká pín. Àwọn ni nítorí màdàrú tí wọ́n ń jẹ nínú Nàìjíríà. Kì í dẹ̀ ṣe pé wọn ò mòótọ́, wọ́n mòótọ́, ṣùgbọ́n wọ́n ń rí jẹ nídìí màdàrú, wọ́n ń rí jẹ nídìí aburú tó ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà. That is why they refuse to let everybody go. Thank you, my brother Fabulous. God didn't create Nigeria. Nigeria is creation of British. British kọ́ ló create wa. That is why I keep on telling you, Ọlọ́run ò mọ ibi tó ń jẹ́ Nàìjíríà. Ẹ kàn máa gba ẹ̀yin tẹ́lẹ̀ ń gbàdúrà fún Nàìjíríà. Ẹ gbà àgbà kú ni títí tẹ máa fi kú ni. Joseph Ayọ̀délé Babalọ́lá ó gbà kú ni. SBJ Ọ̀ṣọ́fà ó gbàdúrà fún Nàìjíríà títí tó gbà kú ni. Ó kúlẹ̀ lórí ni. Mósè Orímọládé gbàgbàgbà, ó kúlẹ̀ lórí ni. Àwọn Benson Idahosa, wọ́n gbàgbàgbà, wọ́n kúlẹ̀ lórí ni. Àwọn àgbààgbà ẹlẹ́sìn, wọ́n gbàgbàgbà, wọ́n kúlẹ̀ lórí ni. Àwọn àgbààgbà mùsùlùmí lóríṣiríṣi, wọ́n kúlẹ̀ lórí ni. Nàìjíríà ń wọ́ọ̀sì, ó wọ́ọ̀sì lójoojúmọ́ ni, because Ọlọ́run recognize mi tán pé Nàìjíríà yìí dẹ̀ ń gbàdúrà fún Nàìjíríà. Bí ìgbà tẹ́ ń pọnmi sínú apẹ̀rẹ̀ ni, ẹ pọnmi sájáde apẹ̀rẹ̀. Àníkẹ́ bọ́lọ́run sọ̀rọ̀, kọ́lọ́run sọ òtítọ́ fún yín, kó fọ̀nà hàn yín, ṣùgbọ́n ẹ fẹ́ mọ̀ òótọ́ torí ìjẹkújẹ tẹ́ ń jẹ ń bẹ̀. Let me tell you, my fellow Yoruba people and even my fellow Igbo people, my fellow Biafra, my fellow Yorubas. Ṣé ẹ rí Nàìjíríà tá a wà nú ẹ̀ yìí is a conspiracy. The current Nigeria is conspiracy of the elite. Àwọn elite wa, àwọn elite wa, àwọn ni ò fẹ́ ká pín torí jẹkújẹ tí wọ́n ń jẹ. Aduke fantastic, God bless you, thank you so much, thank you so much, thank you. Ìjẹkújẹ tí wọ́n ń jẹ kò jẹ́ kán ready àti pé ká pín. Àìdẹ̀pín yẹn, ó máa máa fìyà jẹ wá lọ ní, ó máa máa jẹ ọmọ anybody níyà ni. Reality ni, kì í ṣàsọdùn. So therefore, gbogbo yín pátápátá ẹjọ́ ọmọ Yorùbá tẹ́ ẹ ṣìnà lọ, ẹ jẹ́ á padà sílé. Ẹ jẹ́ ká padà sílé. Ẹ jẹ́ ká finú konú, ẹ jẹ́ ká forí korí, ẹ jẹ́ kí mọ̀ wá kó ṣọ̀kan. Nǹkan tó ṣó ní gbogbo wa jọ ń wá ni pé ìyà tó ń jẹ Yorùbá, òpin gbọ́dọ̀ dé bá. That is our common goal. That is your goal, Adeyinka Grandson, that Yoruba people are suffering. Kì í ṣe ibi tó yẹ kí Yorùbá wà láwa yìí. Mo gbọ́ lẹ́nu ẹ, ìwọ ti wà nínú ìrìn àjò káwa tó join. I heard it from you. This is not where Yoruba was supposed to be. And I want to ask this question. Ẹ̀yin tẹ́ ẹ súnmọ́ bọ̀dá mi Adéyínká Grandson, Ẹ bá mi gbé ètò yìí, ẹ gbé súnmọ́, kẹ́ ẹ sọ fún pé this is what Ọmọlúkà said. Do you think staying in Nigeria, in this one Nigeria, will solve Yoruba problem because Ọmọ Yorùbá is the president? My brother, a jẹ́ pé ìwé tẹ́ ẹ kà, òdì ìwé lẹ kà, if you believe so. Gbogbo yín, olórí kò lọ títí, Queen B, Wálé Àlí, bàbá Akérèmísí, ẹ pọ̀ bẹ́ẹ̀, bàbá aládé tòun tó yẹ kó rí bẹ́ẹ̀, gbogbo yín pátá lẹ ti rí òtítọ́. Then why, what keep you away? Come back, ẹ padà, ẹ jẹ́ ká jọ fi wọ́n ní two head is better than one, àbí báwo ni ṣe ń pòwe yẹn? Ẹ jẹ́ ká jọ finú konú, ẹ jẹ́ ká jọ foríkorí, ẹ jẹ́ ká jọ fi ìmọ̀ kan jọ kan, ká jọ ja ìjà yìí láti tàtòdodo, ká bọ́ nínú ìgbèkùn. Nobody is going against Tinubu. I don't have anything to do with Tinubu. I have nothing to do with Tinubu. But I can guarantee you that being the president of Nigeria, gbọ́dọ̀ ọmọ Yorùbá can never solve our problem. Kò lè solve 1% nínú ẹ̀. Upon gbọ́dọ̀ di president gan, nǹkan tún lé sí ni. Wọ́n bẹ̀rẹ̀ sí ní tún wá ń pa wá sí, wọ́n jí wa gbé sí, kidnapping tún ti rampant, wọ́n sì jíyàn gbé ẹnu Ondo, from Ondo to Àkúrẹ́ lánàá lánàá, wọ́n jíyàn gbé Ondo ń bì sàkúrẹ́, a journey of 30 minutes, 30 minute journey. Tó bá jẹ́ pé ọ̀nà dáa, Ondo sàkúrẹ́ kò yẹ kó ju 15-20 minutes, tó bá yẹ pé ọ̀nà dáa ni. But different corner corner, pothole corner, pothole corner, pothole corner ló jẹ́ kí ìrìn yẹn pọ̀ tó fi wọ bí 30 minutes or 40 minutes. Wọ́n sì gbẹ̀yàn lánàá yìí níbẹ̀ Ọ̀wọ̀ Road yìí, wọ́n sì gbẹ̀yàn níjẹta, wọ́n gbẹ̀yàn jẹta lọ́wọ́ road, wọ́n gbẹ̀yàn lánàá ní Àkúrẹ́ Ondo Road. Ẹ ló náà, ó worst sí ni. Ọmọ wa dẹ̀ ní president, ọmọ wa ní chief of army staff, ọmọ wa ní chief of police staff, ọmọ wa ní chief of immigration, ọmọ wa ní chief of custom, ọmọ wa ní chief of this and that. Then kí ló wá dé tó fi wá worst sí ju tàtẹ̀yìn wá? That is to tell you, òfin tẹ́ ẹ lè ṣe, it will continue to worse and worse, except pò ó ká sọ fún ẹ pé we want to go. A go is a go. We must leave Nigeria and let them do their own. Tó bá wù wọ́n kán máa jọ ṣe, kí Igbo àti Fúlàní kán jọ máa ṣe wọn Nàìjíríà ní ìnáwó náà bá Nàìjíríà. Yorùbá is a nation and we want to remain a nation. That is what we are talking about. Adeyinka Grandson, I pray to God because, honestly speaking, the way I don't see you for now, it is touching my soul, my heart, because I love you. I know how intelligent you are. I know a lot I can learn from you, but I couldn't, mi ò rí yín bá sọ̀rọ̀. Ó touch mi now. I don't joke with anybody tó bá jọmọ Yorùbá. Bí mo ṣe ní mo hate ni tí mo ṣe ń sọ̀rọ̀ wípé mi ò fẹ́ràn Onítìrí tó bó ṣe kórìíra Yorùbá tó, tó bá jẹ́ ní ló ronú ẹ̀pìwàdà tó bẹ̀rẹ̀ sí ní ṣe tó tọ́, I will keep on loving her. Mi ò ní rí ẹnikẹ́ni tó fẹ́ kọjá kó fẹ́ embarrass ẹ̀, kó fẹ́ shit ẹ̀, tàbí kó fẹ́ ṣe níbi, má jà fún. That is Ọmọlúkà for you. Tí n bá wo yẹtí ẹ ẹ mo ní yẹtí queen, tí n bá wo Queen B, anybody fẹ́ insult ẹ̀ ọ̀pọ̀ ìtú tí wọ́n fi wá pa, màá dúró, màá jà fún Queen B pé no, it shouldn't be. Tí n bá rí olórí kò lọ títí, tẹ́nìkan fẹ́ máa insult ẹ̀ tàbí ẹnìkan fẹ́ máa embarrass ẹ̀ lójú mi, màá dúró, màá bá ẹnìyẹn pòdé bí tán bá yàn ń pòdé, màá defend ẹ̀, màá protect ẹ̀, torí pé kí ni? Ẹ̀jẹ̀ mi ni wọ́n jẹ́. Àìmọ̀kan àìmọ̀kan ni wọ́n fi ṣáko lọ, tí wọ́n fi lọ bí tí wọ́n lọ náà. And I am using this opportunity to appeal to them. Come back home. Queen Bee, come back home. Akíntóyè ò bá ẹ jà lóòótọ́, ló ti kú, ó ti pè lórúkọ, ó ti jà, ó ti sọ̀rọ̀ sí i, but bàbá gbogbo wa ló jẹ́. Bàbá is not fighting you. Sunday Igboho ò tiẹ̀ rí anybody rò. He doesn't gbogbo bá yín jà. Ṣebí tó yẹ kó rí bẹ́ẹ̀, bó ṣe pe Sunday lórúkọ tó nígbà tí tó yẹ kó rí bẹ́ẹ̀, ronúpìwàdà tó padà wálé, Sunday Igboho ó kí now, he doesn't care. Ó welcome, you are welcome, my sister, you are welcome back. Ìjàngbara tá a jọ ń jà yìí, nǹkan kan ní gbogbo wa lé aláfẹ́ kí Yorùbá dúró. Then why should we fight ourselves? Ó ẹ jẹ́ ká máa báṣẹ́ lọ.
Iṣẹ́ dẹ̀ ń tẹ̀síwájú. Tó yẹ kó rí bẹ́ẹ̀ ń bá ṣẹ́ ẹ̀ lọ. Wálé Àlí, my brother, come back home. Let us unite. Kájọ bára wa tẹ́ bá rí pé nǹkan báyìí ló fẹ́ ṣe tí ò tọ́, ẹ sọ̀rọ̀, kájọ bára wa sọ. Ìyàtọ̀ wà wá fàyè ń gbà. Kí lẹ máa ń pè é? Àfàyè gba interaction lọ́dọ̀ tiwa. Onítìrí ni ò sí àyè interaction lọ́dọ̀ ẹ̀. Tó bá ti lọ, tó bá kàn gbé ọ̀dà yẹn wá ni, ẹ̀yin ò kì í mọ̀ sí. Àbó fẹ́ sọ wọ́n pè é sí meeting rí ni Wálé Àlí. Gbọ́dọ̀ Wálé Àlí. Tó bá kàn ti lọ, wọ́n kàn gbé ọ̀dà wá pé nǹkan báyìí náà fẹ́ ṣe. They will never invite you to seek your own opinion. Àbọ̀ pè é kán seek opinion ẹ̀ rí ni Wálé Àlí. Mo challenge ẹ, mo béèrè lọ́wọ́ ẹ ni. They will never. But kò sí kankan tí olóyè tàbí bàbá Akíntóyè tán bá fẹ́ ṣe, wọ́n á pè àwa kan síbẹ̀. This is what we want to do. Eléyìí tí ó bá yẹ kán pè wá sí, wọn ò ní pè wá. Àwa náà ò dẹ̀ ní bọ́dà. Wọ́n pa àwọn àgbààgbà tó bá yẹ kán pè, nǹkan báyìí ló yẹ ká ṣe, nǹkan báyìí ló yẹ ká ṣe. Wọ́n á jọ debate lé lórí, wọ́n á jọ conclude, wọ́n á dẹ̀ seal ẹ̀, iṣẹ́ tẹ̀síwájú. Eléyìí tó bá yẹ kán mọ̀ pé ó yẹ kán pè wá sí. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀, bàbá Akíntóyè ti pè mí, ó lè ní nǹkan tó tó mi létí. Àwọn náà ń pè lẹ́ẹ̀kan tí mo kọ́ ti kọ́ wọn. Tí bá ti ń ṣe tán, máa pè wọ́n padà, torí tí bá gbé kọ́ wọn báyìí, program yìí máa end, ó máa cut off. Tí bá ti ń parí, máa pè wọ́n. Ìtàn pè ní leader nìyẹn. You can never see such pé Onítìrí agbéfóònù akàn pè ẹ́, ẹ̀yin dẹ̀ ń tẹ̀lé irú ẹ̀dá bẹ́ẹ̀. Ẹ̀yin ní kí ẹ padà wálé, ẹ̀yin tẹ́ ti realize òtítọ́, come back home. Ilé bàbá ọmọ kì í bọ̀mọ̀ lẹ́rù. Wọlé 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 nípa ọ̀rọ̀ bẹ́ẹ̀ yọ. Ìgbà tí wọ́n mú Ìjìnlẹ̀ sínú ọgbà ẹ̀wọ̀n, ló wà nínú ọgbà ẹ̀wọ̀n, bí mo ṣe jáde tí mò ń pariwo fún Ìjìnlẹ̀ nìyẹn. But that stupid idiot, torí tó fẹ́ jẹ, ó bà tó fẹ́ jẹ, ó bàjẹ́. Nítorí tó fẹ́ jẹ, ó dẹ̀ bà tó yẹ kó jẹ, ó bàjẹ́ láyé. Torí pé kí ni? Ẹ̀jẹ̀ mi ní Ìjìnlẹ̀. Òun ló ṣe dá mi lára tí mo ṣe pariwo fún. I am telling Ààrẹ Kúrúnmí kankan fún àbí kí náà lẹ́yìn jẹ́. Where is Adeyinka grandson? I am challenging you. Ẹ jẹ́ kí brother wa jáde kó bá wa sọ̀rọ̀. He must not die. Nothing must happen to him. He must come back alive, healthy and healthy. We need him at this critical moment. Iṣẹ́ ara iṣẹ́ tó ṣe sílẹ̀ ló là ń jẹ ìyà yìí o. He championed the campaign of Tinubu. Yes. Lẹ́ni báyìí, Tinubu ò rí ti ẹrù wọn ò lọ gbà jáde o. We need him kó wá fojú ara ẹ̀ rí tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. He must come to see what is happening. Mò ń pàrọwà sí yín, gbogbo yín tẹ́ ẹ ṣàkólọ jẹ́ padà sílé. Ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan, jẹ́ ká jọ ṣe. Bàbá Akíntóyè, àgbà tó tó àgbà ni, leader tó tó leader ni. Máa jókòó àkàìmọye Sunday Igboho kàn déédéé gbé fóònù ẹ̀. Ẹ lọ ọmọlúkà, wọ́n ní kí ọ ní sálàáfíà lọ wà ọ ṣe díẹ̀ tí mo gbóhùn rẹ ni, wọ́n ní kí gbóhùn rẹ ni o, sálàáfíà lọ wà, ìyàwó rẹ ńkọ́, ọmọ ńkọ́, lẹ́ tó bàbá mi, mo dúpẹ́ o. Atukọ̀ tiẹ̀. That is a leader tó mọ wẹ́ẹ̀bì yẹn, tó mọ bó ṣe ń rìn, bó ṣe ń jẹ, bó ṣe ń mú, bó ṣe ń jẹ. Á wà kan á kàn pé mi, mo ní kí n kí ẹni ọmọlúkà. That is a leader. Tó pè ní aṣíwájú èèyàn nìyẹn. Aṣíwájú tó jẹ́ pé bọ́rọ̀ bá délẹ̀, ó ti sáré pé bọ́rọ̀ ti pẹ́, bàbá, nǹkan báyìí ló ṣẹlẹ̀, wá ti sáré àti dá ẹ̀ lọ́wọ́, àti gbé gbèsè. That is just fact. Òótọ́ ni náà. Ẹ jẹ́ ká sọ òótọ́ fúnra wa. Ẹ jẹ́ ká padà síbi tó yẹ ká padà sí, ká ja ìjà òmìnira Yorùbá nation. Ìjà òmìnira kò ń ṣe dandan kó la ogun lọ. Àgbàdúrà fógun, àgbàdúrà fógun. All we want is peaceful exit from Nigeria. Nigeria is the light of the black race, but the light is not brighting. Ìmọ́lẹ̀ yẹn ò tàn rárá. Ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀ kò tàn rárá. Kò dẹ̀ sí tí ò jẹ́ kó tàn ju pé ó wà lábẹ́ ìgbèkùn. Àfi tó bá jáde, láìsí máa bá jáde kúrò ní Nàìjíríà. Mo ń sọ, mo tún sọ, Africa ò lè get ara wọn. Africa can never get themselves, except if Yoruba land is independent. And that's the fact. That will be all for today. Ẹ̀yin tí a bá fẹ́ dá sí, ẹ lè pè mí o, 07046092484. That is the number. Òun ni mo paste sójú fọ́nrán yẹn. Ẹ̀yin tẹ́ ń wò mí ní TikTok, 07046092484. Ọ̀ọ́kẹ́ request, máa gbé yín wọlé láàrin ìṣẹ́jú belenja karandọ̀. Ẹ jẹ́ kí n tún bàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olóríire ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí i. A bẹ̀bẹ̀ fún àtìlẹ́yìn yín láti lè get mọ́tò tá a máa fi lọ sí Ìgbòho níbi ṣíṣe ìyá olóyè ọmọ Adéyẹmọ. Ẹ ràn wá lọ́wọ́, àròwó ọkọ̀, àròwó ọkọ̀, ẹ ràn wá lọ́wọ́. Ẹ̀bẹ̀ la bẹ̀ yín, à ń bẹ̀ yín ní o, ojú òní tì yín. God will bless you. Lágbára Olódùmarè, lágbára àṣẹ Ọlọ́run, Ọlọ́run tó ti ń pèsè fún yín láti ìpilẹ̀ṣẹ̀ kò ní ṣaláì túbọ̀ máa pèsè fún yín o. Àròwó mọ́tò tí wọ́n bàbá tiẹ̀ wà nílùú ọkọ̀ márùn-ún, àti bá tiẹ̀ bàbá fẹ́ ṣẹ̀, a fẹ́ ṣe ọ̀pọ̀lọpọ̀ tó ti ready kan fẹ́ lọ. Màmá mi kan pè láàárọ̀, ní kí ní kán dáwó, níbo náà ti fẹ́ rí i? Ó láwọn tó fẹ́ lọ ní kán dáwó. Ẹ dákun, gbogbo bàbá tiẹ̀ ní kán dá 2,000, 2,000 èèyàn kankan tán bá dá 18 passengers, that is ₦28,000, 28,000 lẹ́gbẹ̀ẹ́ two mọ́tò tó fẹ́ gba 250,000. Àfọlọ́run la máa bẹ̀ kó má di 300. Mọ́tò tó fẹ́ gba 250,000, wọ́n dẹ̀ dá 28. Tẹ́ ẹ bá ní kán dá 250,000 nínú mọ́tò yẹn, ó mì pé èèyàn kankan máa dá ₦25,000 each at least. No, was it 25 or like 12 or 14,000 lẹ́ni kankan máa dá? 18 passengers, that's about 15,000 or even getting to 20,000 lẹ́ni kankan á dá. Ẹ jọ, ó ju bẹ́ẹ̀ o, ó ju 20,000 o. Àbí kí ló mathematics wo ni mò ń ṣe gan? Ah, àìlọ sùkúrù yìí yàn ìyà jẹ ọmọ lúkà ayé mi. 250,000 divide by 18, that is 13,000 plus, 13,000 plus. Sẹ́ni tí ò ní àgbẹ́kẹ̀lé ₦1,000, tí ò ní kankan, ló fẹ́ dá 13,000 owó mọ́tò? Ẹ ràn wá lọ́wọ́, ẹ̀yin tọ́lọ́run ti gbà fún, ẹ ràn wá lọ́wọ́. Tẹ́ bá gba mọ́tò kan fún wa, ẹlòmíì yín lágbára ẹ̀. How much is 250,000? That is like $200 or $220. Ó ju tẹ́lòmíì yín lè ṣe lọ. Help us. As I'm speaking with you, àti ìríjú owó mọ́tò kan lọ, kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Mo dẹ̀ ń tẹnu mọ́, ìní dá lọ o. Ẹ má rò pé tó bá dọjọ́ yẹn màá bẹ́ sọ́nà mọ́ máa lọ, màá fi gbogbo àwọn tó yẹ kó bá mi lọ, màá fi wọ́n lẹ̀ síbí. Mi ò ní wulẹ̀ lọ ní, mi ìwúlẹ̀ ní lọ, mo ti ṣe tọlọ́run. So ẹ̀yin ni kẹ́ ẹ ràn mí lọ́wọ́, ẹ dákun, ẹ má dojú tì mí. Help. God will bless you. Mo mọ̀ pé kò rọrùn, it's not easy. Ẹ ká owó, mo mọ̀ ẹ ká, ṣùgbọ́n èyí náà lẹ ti ṣe láti bẹ̀rẹ̀ wá. You have been doing it. Kò dẹ̀ ní sún yín, kò ní rẹ̀ yín. Ẹ ṣe dópin. Ẹni tó bá ṣe dópin, òun la máa gbàlà. God will bless you all. Ojú ò ní tì yín. Mi dúpẹ́, mi dúpẹ́ pé òkun Ọmọlúkà ni mi jẹ́ o. Ẹ pé, where is Adéyínká grandson? Ọyá kan tiẹ̀ jáde, ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Mo ti lọ lé mi nìyẹn o. Ilé bàbá mọ́gì bàbá lẹ́rù wọlé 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 yépa ọ̀rọ̀ bẹ́yìn yọ, kí ló já wọn láyà? Ẹ sáré wo fídíò yìí, òun ló já wọn láyà. Ó já wọn
Navy blue check.
Òun ló já abẹ́rẹ́ rò, ó já wọn láyà. Ẹ̀rù bà gbogbo wọn, ẹ̀rù bà gbogbo wọn. Eléyìí ló já wọn láyà, òun ló bà wọ́n lẹ́rù, òun ló já wọn láyà, òun ló bà wọ́n lẹ́rù, òun ló já wọn láyà. Ẹ̀rí gan.
The love is too much. Jẹ́ kán mọ̀. Jẹ́ kán mọ̀.
Ó já wọn láyà, ó já wọn láyà, òun ló bá wọn. Abẹ́ẹ̀rí gan. A máa padà sórí ẹ̀, jẹ́ ká parí ṣíṣe ìyá olóyè fún wọn. Á rí ìrànwọ́. Wọ́n ti jí wa ń gbénú ilé wa, wọ́n ti wá ń gbọ́ ba lọ, wọ́n ti ń gbé mọ́mì gbé dájú. Ẹ lè wọ mọ́tò kẹkàn rìn mọ́.
Rẹ́rẹ́ máa rú ẹja parí òkúta fẹ́ ṣe mọ́. A máa bọ́ sójú títì, àwọn gan mọ̀. Ẹ má jẹ́ sọ̀rọ̀ jù. Ọmọlúkà is my name. Ó yá, kọ́ tiẹ̀ jáde. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá.